Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí n pé ẹ kú àmójúbà wa. Mr. Ibro Malaika, mò ń wò yín tẹ̀ ń yọjú látọjú wíńdò. Ẹ yá tètè wọlé o, mo ti rójú yín tẹ̀ ra wọlé pé kínní o, orí tẹ̀ yọjú látọjú wíńdò, Mr. Ibro Malaika. A kí gbogbo àwọn èèyàn wa pé wọ́n káàbọ̀ sórí ètò tó. Ọ̀yá, ẹ kí àwọn aráalé, Mr. Jíjẹ.
Mo kí gbogbo ara ilé o. Ojú tẹ fi ń wò wá láṣẹ Elédùà, ojú náà ò ní fọ́ o.
Àmín.
Etí tẹ sì fi ń gbọ́ wá láṣẹ Elédùmarè, etí náà ò ní di.
Àmín.
Orúkọ tèmi ni Tajudeen alias TJ.
Ee bàbá Tajudeen kìíní kan ló yẹ kó jẹ́.
Tajudeen TJ.
Tajudeen kìíní kan, bóyá Tajudeen Quadri Hamzat lèmi.
Ah, bàbá, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbọ́dọ̀ gbà.
So lẹ́ẹ̀kan mo ìgbà tí mo wojú aago lẹ́ẹ̀kan, màá rí i pé àwọn ará UK, àwọn ni wọ́n ń gbégbá orókè lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wá dùn mí pé lásìkò tí ẹ ń gbégbá orókè lọ́wọ́, Yèyé Ọ̀kín wọn sí àràǹdì gbà yẹn. Ah, ṣé nǹkan tó ti yíwọ́ báyìí? Ah, kò tí ì yíwọ́. UK ló sì ń gbégbá orókè báyìí.
Gbégbá lórókè lọ.
UK ló sì ń gbégbá orókè báyìí. Ẹ lọ́lí mama, ẹ bá wa sọ fáwọn ará Amẹ́ríkà pé UK ti fẹ́ gba kínní ìmọ̀ yín lọ́wọ́ lamẹ́ríkà o. Matron wa ní QH Radio, Lọ́lí Poppy Mama.
Lọ́lí Poppy Mama.
Tàbí Lọ́lí Mama tàbí Lọ́lí Lọ́lí anything.
Lọ́lí lọ́lí lọ́lí. Lọ́lí lọ́lí pọ̀.
Lọ́lí Poppy pa anything tẹ́ bá lè fi kún. Lọ́lí Mama, ẹ tètè bá wa pè àwọn èèyàn lamẹ́ríkà pé kán mọ́ kán ṣe kínní o, ẹni kan mọ́ sùn o. Àwọn ará UK ti lọ ṣèpàdé o, wọ́n ti lọ ṣèpàdé o. Tó akínyìnlẹ̀ kan sí pé káàbọ̀ sí orí ètò yìí, lọ́kùnrin lóbìnrin àti ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ìkànnì yín náà rèé, ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà kan lórí ọ̀rọ̀ ilé tí Mohbad kọ́, Mohbad ló nílé, Mohbad kọ́, Mohbad ló nílé, Mohbad kọ́, wọ́n ní Mohbad rẹ́ǹtì ilé ni, wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n lẹ́ni tó jẹ ogún kò dàbí ẹni tó gún gbè. Ẹ wọ̀rọ̀ táwọn Yorùbá máa ń sọ, wọ́n gbọ́n gan. Wọ́n ní gbogbo ẹni tó jẹ́ jogúnjogún tí wọ́n ń jogún kò dàbí ẹni tó gún Tó gún gbè.
Tí ogún gbè.
Wọ́n lè fún yẹn ní 100 million sí tí ò sì ní fi sí nǹkan kan tí ó fi tán. Ẹlòmíín sì ń bẹ tẹ́ pé wọ́n ní fún ju 200,000 lọ. Tí àlùbáríkà bá ti wọnú owó yẹn,
yóò sì mọ̀ pọ̀ sí.
Yóò sì mọ̀ pọ̀ sí. Saheed Òṣùpá sọ̀rọ̀ kan, ó ní ṣe rí tí àlùbáríkà bá ti wọ inú property, òun ni dúkìá ń di méjì tó ń di mẹ́ta. Tálùbáríkà bá ti wọnú iṣẹ́, iṣẹ́ onítọ̀hún ọmọ lọ sókè.
yóò máa lọ Sókè ni.
Tó bá wá béèrè lọ́wọ́ ẹ tó ń ṣiṣẹ́ yẹn pé ẹjọ́ sà, ọgbọ́n wo lè ń dá sí i, á ní kò yé òun.
Kò yé òun.
Ẹ̀ ń sọ̀rọ̀ kan wájú tá mẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Tẹ́ bá rántí, ẹni kò tiẹ̀ wá yé yín gan. Pé láti gba wo ó ti wá di woro sí woro, láti woro kan sí woro kejì.
sí woro
Ẹ á rò pé kí ní ibi ṣe ń lọ yìí Kò wá fẹ́ yé mi gan.
Kò tiẹ̀ ayé. Àtẹ̀wá tá a já sí.
Oore tó dáa jù láyé ń lóore téèyàn bá ti ń rò lọ bíi pé kíní gan wàá fẹ́ yé mi gan mọ́ o, tí mo rò gan mi mọ̀ pé yóò pọ̀ tó báyìí, kò wá fẹ́ yé mi mọ́ o.
Kò tẹ̀lé yé wa.
Ẹ jẹ́ àpolówó ọjà kásáré délé iṣẹ́ òye. Tá a bá ti dé, á tètè kí àwọn tó wà lórí ìlà. Lẹ́yìn ìpolówó, a máa kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ìlà. Tá a bá dẹ̀ ti kì í tán, a wà á mú ètò tá a gbé wá, a máa wá nà án Yẹ́bẹ́yẹ́bẹ́ yẹ́bẹ́ yẹ́bẹ́ láwa àná yẹ́bẹ́yẹ́bẹ́, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ṣé ẹ rí ní ọ̀dọ̀ wọn níléeṣẹ́ OEA, ìlera gbogbo èèyàn pátá ló ní nǹkan tó jẹ wọ́n lógún. Ẹ jẹ́ sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, kẹ́ ẹ pè wọ́n. Gbogbo ohun tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú ara yín tó fẹ́ máa dà yín láàmú, ẹ̀yin ẹ kàn gbé fóònù yín, ẹ pè ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ sọ fún wọn pé ẹ gbọ́ wọn lórí QH Radio ní Ghana pé kán jọ̀ọ́, irú àìsàn báyìí báyìí ni o, àrùn báyìí báyìí ni o, gbogbo ohun tó bá ti dàbí àìsàn tó bá ti yọ yín lẹ́nu, ẹ̀yẹ ṣáà try kẹ́ ṣàlàyé fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí, ẹ̀ẹ́dẹ̀ ní gbúrò nǹkan yẹn mọ́. Gbogbo tó bá ti dàbí àìsàn nínú ara yín, ẹ̀yẹ kàn pé wọ́n kẹ́ ṣàlàyé fún wọn. Bó ṣe jẹ́ nìyẹn. Nọ́mbà wọn rèé, ìyẹn nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè báyìí, Prince Ọlámilékan Olówù, àwọn ni wọ́n máa gbé, ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. +34, ṣé ẹ ti kọ́? +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tó tún nọ́mbà yẹn pè: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbéra ká tẹ̀ wájú, ká kọ́kọ́ lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ká lọ kí gbogbo àwọn tó jẹ́ pé bá a ṣe ń ṣètò òun náà ń tẹ̀lé wa. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ìyá Èkìtì tíjè, ká mọ̀ kí Ìyá Èkìtì pé wọ́n káàbọ̀ sórí ètò.
Kí Ìyá Èkìtì ó káàbọ̀ sórí
Ìyá Èkìtì, akínpẹ̀ káàbọ̀ o.
Ẹ káàbọ̀.
Mọ́rẹ̀mí Àjàsòrò, ìyá jẹ́ ń wí tèmi.
Ìyá Èkìtì.
Wọ́n lọ fẹ́ fúnra wọn lóye.
Ẹ jẹ́ ń wí tèmi.
Àwọn ni first person tí mo rí pé fúnra ara wọn náà tó fúnra wọn lóye, àdẹ̀bá wọn stamp ẹ̀ gbàm pé ó ti bọ́ sí i.
lẹ́ẹ̀kan
Akínmọ́rẹ̀mí Àjàsòrò, Ìyá Èkìtì, ìyá jẹ́ ń wí tèmi.
Ìyá jẹ́ ń wí tèmi.
Ó kọ tuntun tó ń Oyè àmọ́rí.
Oyè amọ́rí o.
Bákan náà la kí mọ́mí wa Alájà Bùnmi, Alájà Bùnmi, ìyá tó bí ìyá àwọn boys.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Wọ́n wá ní ká sọ fáwọn ará UK pé gbogbo àwọn tó wà lamẹ́ríkà, wọ́n náà lọ kí Jímọ̀ ní o. Wọ́n ní láìpẹ́ láì jìnnà, kí ètò yìí kó tó wọ ìdajì, àwọn máa jàgbà padà mọ́ UK lọ́wọ́. Wọ́n ní kí UK mọ́ ti ìfọkànbalẹ̀ o.
Alhamdulilayi, láyọ̀ ni wọ́n bá wa.
Wọ́n ní kí UK mọ́ ti ìfọkànbalẹ̀ o. Mr Seun látàgége, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Great Grandma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Akínpẹ̀, káàbọ̀ sórí ètò mà. Mr Ibro Malaika láti Dubai.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Adẹ̀kí ọlọ́wọ́ bọ́tìnì, Ẹnjìnìà Akínọlá, ẹ káàbọ̀ sórí ètò bí ẹ ṣe ń wọlé.
Sà.
Ibi tí à ń lọ kò jìnnà púpọ̀ jù náà. Ìyàtọ̀ díẹ̀ tó kàn wá ń bẹ̀ ni pé àwọn ibi tá a máa yà sí, ó likely kó pọ̀ díẹ̀. Ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá a máa yà á pọ̀ díẹ̀. Akí Mr Ọpẹ́yẹmí káàbọ̀ láti Real Madrid ní Spain.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mr Bashiru láti Belgium, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sà.
Bákan náà la kí ẹ káàsán Mrs Títílayọ̀ láti France.
Ẹ káàbọ̀ máa o.
Mọ́mì wa Clara, mọ́mì wa Lady Clara Yẹmí Ọ̀kẹ́ láti Ìbàdàn.
Ẹ káàbọ̀ máa o.
Adẹ̀kí mọ̀mọ́ yányán Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi, akí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀.
Bákan náà, bá a ṣe ń tẹ̀wájú lórí ètò, akí mọ́mì wa Mrs Taiwo Ikújẹ̀yọ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò bí a ṣe ń tẹ̀wájú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bá a ṣe ń tẹ̀wájú lórí ètò báyìí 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 báyìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí mọ́mì wa Mrs Taiwo Ikújẹ̀yọ̀ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, kí á lórí ọ̀fẹ́ yẹn láti tún tẹ̀síwájú, kákìyà àdínní QH Radio, Alhaja Daudu.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ìpè ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Bí ọ̀rọ̀ ṣe rí yìí, àbí ká sọ pé bí ọ̀rọ̀ ṣe ń lọ, a ti mú polówó iléeṣẹ́ OYE wá fún yín láìpẹ́ láì jìnnà, a tún máa mú ìmíì wá. Ṣùgbọ́n a ti kí àwọn èèyàn tán, a ti kí Grandma Adéọlá Ẹ̀sán, akímọ́mì pé wọ́n káàbọ̀ sórí ètò. Grandma Adéọlá Ẹ̀sán, ẹ káàbọ̀ sórí ètò mà láti Dallas, Texas.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì. Bí a ṣe wá ń tẹ̀síwájú, ẹ wá jẹ́ àgbà apá abẹ̀yẹn lọ sọ́dọ̀ matron wa ní QH Radio. Àti kí àwọn èèyàn, ká gba apá abẹ̀yẹn, ká gbàbẹ̀ lọ kí matron wa Lọ́lí Mama láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ máa o.
A kí Lọ́lí Mama o, ipe ẹ ṣé gan o, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé láti rí yín o.
Lọ́lí lọ́lí màmá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹlòmíà ní lollipop mama, ẹlòmíà ní lollipop poppy.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí Lọ́lí Mama ìpè wọn káàbọ̀ sí orí ètò mà. Now, bá a ṣe wá ń tẹ̀wájú, akíyèyí oge QH Radio, adẹ̀kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀ sórí ètò.
Pé wọ́n káàbọ̀. Now, ibi tá a wá fẹ́ gbà lọ, ṣé ẹ mọ̀ pé a ti wà lẹ́nu ikú tó pa Mohbad sìn, ó ti ń súnmọ́, ó ti fẹ́ máa súnmọ́ bí ọdún kan àtààbọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀.
Ṣùgbọ́n látìgbà yẹn, ní tá a wá rí ni pé ìdájọ́ tá à ń retí kò tí ì tẹ̀ wá lọ́wọ́. Ibi tí nǹkan wá dé dúró báyìí, ó wá fẹ́ jọ pé a ti ń débẹ̀, torí mo rí kinní kan tí Mr. Yomi Fabiyi post lénìí níbi tí wọ́n ti sọ pé ilé ẹjọ́ pàṣẹ fún àwọn ọlọ́pàá wípé kí wọ́n tún padà lọ check ilé Mohbad kan, lọ ṣe àwọn ìwádìí kan ń bẹ̀. Ilé ẹjọ́ ti pàṣẹ pé kán padà sí ilé Mohbad, kán lọ ṣe àwọn ìwádìí kan ń bẹ̀ nínú ilé tí Yomi Fabiyi àtàwọn ọlọ́pàá kan tí wọ́n jọ lọ síbẹ̀. Wọ́n dẹ̀ show gbogbo oríṣiríṣi. In fact, gbogbo ìgbà yẹn gan tí wọ́n sọ pé kò sí kámẹ́rà nílé Mohbad, inú kíchìnì rẹ̀ gan a rí kámẹ́rà ń bẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, a rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò rí bẹ́ẹ̀. Fídíò tí Yomi Fabiyi ń pariwo, inú yàrá tí wàhálà yẹn ti ṣẹlẹ̀ láàrin Mohbad àtìyàwó ẹ̀, a rí ibẹ̀, Yomi fibẹ̀ yẹn hàn wá. Ibi táwa fẹ́ fàyọ tó jẹ́ kókó tà ń lọ bẹ̀, òun ní ọ̀rọ̀ ilé tí Mohbad rà. Nígbà Mohbad kú, àwọn èèyàn ní irọ́ ni o, Mohbad rent ilé ni o, irọ́ ni o, Mohbad rent ilé ni o. Ààrẹ landlord ń gbà yẹn. A dẹ̀ ń tẹnumọ́ pé ibo ni landlord wà? Ṣebí téèyàn bá rent ilé, tí wàhálà bá ṣẹlẹ̀ sí tenant,
Landlord ó yọjú.
Wọ́n á ṣàbí landlord pé kí ló ṣẹlẹ̀, tí yóò sì yọjú. Ṣùgbọ́n tá a rí ni pé ààrẹ landlord, àwọn èèyàn kan wá ń sọ fún wa lábẹ́nú pé ẹ má gba nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn o, wọ́n fẹ́ jogún Ilé Mohbad ni, pé ọmọ yẹn ló ra lé.
ilé ni.
Àwa gba ọ̀rọ̀ yẹn gbọ́ bí ò bá ṣe àsìkò yìí. Mohbad kú láti bí ọdún kan àtààbọ̀, ó ti ń súnmọ́ ọdún kan àtààbọ̀ báyìí. Ṣé tó bá jẹ́ pé landlord kan ló nílé, ṣé kò tí ní fi ilé ẹ̀ rent?
Bẹ́ẹ̀ni, kò lè mọ owó ilé rẹ̀ ràn.
Ṣé yóò máa wọlé rẹ̀ ràn?
Kò lè mọ owó ràn.
Irú èní àbànà tí wọ́n lọ síbẹ̀, tán bá ní à ń fẹ́ wọlé o, wọ́n á ní à ẹlòmíì ti rent Apartment yẹn.
ẹlòmíì ti rent ilé.
Ṣùgbọ́n wọ́n ti kó gbogbo ẹrù Mohbad kúrò, empty òun nínú ilé yẹn wà. Níta máa ń sọ fún àwọn tó bá jẹ́ Alágbára ayé tí wọ́n ń tẹ̀lé gìrìgìrì nìyẹn pé gbogbo ẹ̀ ò lọ títí o.
Bẹ́ẹ̀ni.
Mohbad ti fi ìgbà kan gbénu ilé yẹn rí. Mohbad ti fi ìgbà kan, ó ti fi sùn sínú ilé yẹn rí. Ń sìn báyìí,
Ó ti di ohun tán.
Ó ti di nǹkan tá a fi ń pìtàn. Kókó tá a fẹ́ fàyọ ni pé wọ́n ní Mohbad ló nílé. Ìgbà tí wọ́n débi ilé yẹn, ní tó sì wà ń bẹ̀, yàtọ̀ sí pé wọ́n ti kó gbogbo ẹrù ẹ̀ kúrò, empty ní gbogbo ilé yẹn wà. Wọ́n ní tó bá jẹ́ landlord ló ní, landlord ò bá ti fẹ́ lòmíì síbẹ̀. Ṣùgbọ́n lé Mohbad, empty yẹn náà ló ṣì wà láti gbà yẹn. Ẹ̀yin ará lé, tá a bá rẹ́ni tó ti ń bẹ̀rù tẹ́lẹ̀ ipe ìdájọ́ òdodo lè má wá, wọ́n ní ká fi yín lọ́kàn balẹ̀ ipe ìdájọ́ òdodo máa wá o. Náà tíjẹ kí wọ́n á dọ̀rọ̀ ìpadà sọ̀dọ̀ yín. Lásìkò tí ẹ fẹ́ jogún Mohbad, àwọn tó pa wọ́n ní Mohbad rent lé ni. So tí gbogbo ẹbí bá ti gbọ́kàn kúrò ńbẹ̀, wọ́n á lè lọ ta lé.
Wọ́n á lè take over.
Then number two, wọ́n ti palẹ̀ gbogbo ẹrù ẹ̀ mọ́. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ nípa ọ̀rọ̀ ilé ẹjọ́? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ pé kò sófin, ṣùgbọ́n ìsìn tí ilé ẹjọ́ ti wá sọ pé káwọn ọlọ́pàá padà síbẹ̀ kán lọ ṣèwádìí, kí la lè sọ nípa ilé ẹjọ́ tó gbégbèsè yẹn? Yomi Fábíyì tó ń ṣe kò kárí bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ lórí pé kò lè bá a dáa, kí la lè sọ nípa ẹ̀? Kò di méjì.
Ó di méjì.
Ilé rẹ̀ tí wọ́n ní kèésùn ló ní, tá a padà wà débẹ̀ tí wọ́n sọ pé àwọn tó lọ rí i pé Mohbad ló nílé yẹn, kí ni nǹkan tá a lè sọ nípa àwọn tó ń sọ pé nǹkan ló nílé?
Ọ̀rọ̀ di mẹ́ta.
Ẹni pa àti pé mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ká mọ́ mu lẹ́yìn kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí Yomi ni.
Ok, ti Yomi Fábíyì.
A kí wọn pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé, torí ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, ó jẹ́ ohun ìtìjú fáwọn tí wọ́n wà lórí justice lórí ọ̀rọ̀ Mohbad.
Ìyẹn àwọn tí wọ́n fẹ́ kárí kárí justice yẹn.
Tí wọ́n fẹ́ kárí Ó jẹ́ ohun ìtìjú fún wọn. Ó jẹ́ ohun ìtìjú fáwọn ìjọba pé ọ̀rọ̀ yìí tí wọ́n ń dọwọ́ bò láti ẹjọ́ yìí, ó ní ẹnìkan tó dìde tó wá gbé kárí kókókó, tó fẹ́ di pé àṣírí tí wọ́n ń dọwọ́ bò náà ṣe kí ni, ó ti fẹ́ tú síta.
tọ́wọ́ á gbé kárí
Ìdí tí tá a máa fi kí wọn nìyẹn, pé kọlọ́run túbọ̀ máa ran gbogbo wa ní ọwọ́.
Àmín.
Ṣé wàá rí ti ọ̀rọ̀ oní ilé? Àwọn tí wọ́n pa náà ni wọ́n dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Gbogbo àwọn nǹkan tí wọ́n rí tí wọ́n fẹ́ gbà náà tí wọ́n fi pa náà nìyẹn, látara property, destiny, gbogbo àwọn nǹkan yẹn náà ni wọ́n rí. Ẹ̀dẹ̀ ẹni tó bá dẹ̀ fẹ́ gba gbogbo nǹkan èèyàn, kò sí nǹkan tí ó lè gbà. Ó lè gbọ́ ọmọ, ó lè gbaya, ó lè gbalé.
Ó lè gbẹ̀mí.
Ó lè gbẹ̀mí. So So ara pé wọ́n fẹ́ gbalé, ó ti wà lẹ́tẹ̀lẹ̀.
Mo ń gbádùn nǹkan tẹ̀ ń sọ.
So àwọn tí wọ́n dẹ̀ ń ṣe nǹkan yìí, àwọn tí wọ́n súnmọ́ náà tán jọ bẹ̀rẹ̀ collaborate láti ilẹ̀ náà ni. So àwọn náà ni wọ́n dẹ̀ dẹ̀yìn ní àwọn náà ni wọ́n dẹ̀yìn ní ẹ̀yìn rẹ̀. So kò sí wọn lè kò lè bá jẹ́ pé ó rent lé lọ́dún kìíní, ọdún kejì.
Ah, ah, landlord ó sì mọ wọlé rẹ̀ ràn.
Landlord ò lè mọ wọlé rẹ̀ ràn.
Mohbad ti kú sí, ó ti súnmọ́ ọdún kan àpapọ̀.
Àbí?
Ṣé ìyẹn máa wá fi lé ẹlẹ́ látìgbà yẹn?
Ó jẹ́ pé ó sanwó àsanlẹ̀ gan-an, yóò ti fẹ́ lómi.
Wọ́n tiẹ̀ dá padà ni pé ẹja fẹ́ lómi ẹ̀ bẹ́ẹ̀ kọ́.
ẹja fẹ́ lómi bẹ́ẹ̀. Àti rẹ̀ tó sọ pé ilé ìwò òun, ẹ jẹ́ kó òun rent ẹ̀. Mohbad ló ní ilé.
Òun ló nílé.
Àwọn tí wọ́n ń hùwà bàjẹ́ yìí náà ni wọ́n fẹ́ gba property yẹn. Ṣèbá àwọn kan náà ni ó lọ kẹ́rù nulẹ̀ tí ilé fi wà lẹ́mtì.
Àbí àwọn ìyẹn náà tiẹ̀ ní.
So irú gbogbo àwọn tí wọ́n wà tán lọ́wọ́ ń bẹ̀ yẹn láti bẹ̀rẹ̀, irú Mohbad, irú Sam Larry ni o, Naira Marley ni o, gbogbo àwọn yẹn kò yẹ kí, torí pé ọ̀rọ̀ ìyá Mohbad àti bàbá Mohbad nìkan ni a fẹ́ máa treat báyìí. Kò yẹ kán jẹ́ kí a gbàgbé irú àwọn yẹn. Gbogbo wọ́n jọ ní wàhálà rí yẹn, ó yẹ ká máa wú kíní tí gbogbo tí gbòǹgbò.
Láwọn tí pé wọ́n jọ ní wàhálà rí.
Irú conference tí Mr. Yomi ṣe yẹn, bí wọ́n sì lè pẹ̀rú àwọn Naira Marley ni o, Sam Larry ni o, lórí gbogbo àwọn tí allocation kọ̀ọ̀kan kan pè wọ́n, tán bá pè wọ́n papọ̀, Irú ohun tó ọ̀rọ̀ tí ó fẹ́ jáde yìí, ó tún lè jáde ńbẹ̀.
Ó lè jáde sí i.
So ká má gbàgbé àwọn kan, ká máa wo gbogbo ẹ̀ tí gbogbo
Tí gbòǹgbò tí gbòǹgbò, pé irú bó ṣe pé àdúrà tí wọ́n sì pe ìyá Mohbad yẹn.
Pé ìyá Mohbad yẹn.
Kán pe gbogbo àwọn tí wọ́n ti jọ lọ́rọ̀ rí.
Lọ́rọ̀ rí. Òun tọrọ ó mọ̀ jáde, òun ló fún adájọ́ ní ìgboyà láti sọ pé kí wọ́n padà lọ Ilé Mohbad.
Kán padà síbẹ̀. Láti lọ ṣèwádìí.
Láti lọ ṣe ìwádìí yẹn, torí pé ọ̀rọ̀ yẹn nígbà míì adájọ́ lè máa wò pé sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí wọ́n ń gbé wá, ọ̀rọ̀ tí wọ́n mọ̀ gbé wá síwájú adájọ́ ó lè pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n eléyìí tó jáde láìpẹ́ yìí, ó fi wọ́n pé ọ̀rọ̀ yẹn ó nítumọ̀.
Pé ó nítumọ̀, nǹkan kan ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó padà síbẹ̀.
Tọ́ bá tún perú àwọn irú Naira Marley yẹn, àwọn ni Sam Larry ni.
A tún máa gbọ́ nǹkan míì tá a ti
A tún máa gbọ́ tí gbọ́ tẹ́lẹ̀. Torí kọ́lọ́ba yìí kó má fi wá sílẹ̀.
Kó ṣàánú.
Bẹ́ẹ̀ ni.
Ok, tá a bá wá ní ká lọ sí wọ́n lẹ́ni tó bá ṣe dáadáa, ó yẹ ká yìn ká dẹ̀ ní kó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ tí ilé ẹjọ́ gbé lásìkò yìí tó ní kí wọ́n padà sílé Mohbad láti lọ ṣèwádìí, kí ni nǹkan tí a lè sọ nípa ilé ẹjọ́? Because bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ tí ń lọ ọbẹ̀ náà nìyẹn. Kò sẹ́ni tí ilé ẹjọ́ lè pàṣẹ fún. Ìjọba ló ní ilé ẹjọ́. Tí ilé ẹjọ́ bá dẹ̀ ń pè èèyàn, bí ìgbà tí ìjọba ń pè èèyàn ni. Kódà kéèyàn jẹ́ olóṣèlú gangan tó wà lórí ipò, ilé ẹjọ́ lè ránṣẹ́ sí. Now, ilé ẹjọ́ tó fi lè pàṣẹ pé kán lọ sílé Mohbad, kán lọ tún ṣe ìwádìí nípa inú ilé yẹn, a mọ̀ pé ìgbàkigbà ní ilé ẹjọ́ ló lè ránṣẹ́ pé gbogbo àwọn tẹ̀ ń sọ yìí. Fún pé ilé ẹjọ́ tiẹ̀ ti wá ń gbé ìgbésẹ̀ táwọn èèyàn ń fẹ́, kí ni nǹkan tá a lè sọ nípa wọn?
Ká máa kí wọn náà ni.
Ká kí wọn.
Torí pé ní tí a ti ń retí lọ́dọ̀ wọn láti ọjọ́ tó ti pẹ́ náà ni ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn. Lágbára Ọlọ́run, á sì so èso rere lágbára Ọlọ́run.
Àmín.
So a máa kí wọn náà ni pé ká má tún dákẹ́. So àbọ̀ tí wọ́n bá wá tún wá rí bọ̀ ń bẹ̀, ká má jẹ́ kí tiwa di sí. So Ọlọ́run.
Pé tí yẹn bá bọ̀ Ok.
Tán bá bá bọ̀ ń bẹ̀, ká má jẹ́ kí etí gbogbo ọmọ Nàìjíríà ò di sí.
Kò di ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí a mú wá òun náà lẹ ti gbọ́ yẹn. Àkọ́kọ́ òun ni pé à ń sọ pé wọ́n ti ti kòrónà, ṣùgbọ́n a dúpẹ́ pé ilé ẹjọ́ míì ó ti padà pàṣẹ pé kán padà sílé Mohbad, kán lọ ṣe ìwádìí nínú ilé yẹn, kán lọ yẹ àwọn nǹkan kan wò. Gbogbo tó bá jẹ mọ́ ìwádìí, wọ́n ti lọ bẹ̀. Àwọn Yomi Fábíyì ti lọ, wọ́n ti dé. Kíchìnì ẹ̀ gan ní kámẹ́rà. Yomi Fábíyì dẹ̀ ń pariwo pé kámẹ́rà pọ̀ nulẹ̀ yẹn, pé ó níbi tó stọ̀ sí. Ìyẹn dúró lórí ipò nǹkan ló nílé, òfìfo ni wọ́n sì ba ilé yẹn tó wà. Òun ni wọ́n fi ń sọ pé tó bá yẹ pé nǹkan ló nílé ni wọ́n ní sáà mọ̀ pé tẹ́nàtì méjì wà nílé yẹn.
Yóò ti gbà lé.
Wọ́n ní Mohbad ló nílé.
Mohbad ló nílé.
Ntọ́jẹ́ kókó nínú ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ yìí ti wá ń lọ ibi tó jẹ́ pé ntí ilé ẹjọ́ míì bá fi dá sí i, ṣé ẹ mọ̀ pé ìgbàkigbà tí kòrónà bá rẹ́dì kóun náà join, but wọ́n ti ń gbé ọ̀rọ̀ yẹn gba ọ̀nà ilé ẹjọ́ míì tó dẹ̀ ti fẹ́ máa ṣèṣo rere. Kí ni nǹkan tẹ̀yìn ara lè sọ látàrí ìgbésẹ̀ eléyìí tí ilé ẹjọ́ gbé pé kẹ́ lọ ṣèwádìí ilé Mohbad? A dẹ̀ mọ̀ pé lẹ́yìn eléyìí, oríṣiríṣi àwọn ìgbésẹ̀ yóò máa tẹ̀lé, yóò máa tẹ̀lé, yóò máa tẹ̀lé ni tí a ní ká mú wá sórí ètò òun nìyẹn o. Hello.
Hello, Alhaji. Hello, mo kí gbogbo ilé o.
Màmá jẹ́ ń wí tèmi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o, ẹnu t'Olúwa fi fún mi, ẹ jẹ́ kí n fi sọ̀rọ̀ o.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Àwa nìyẹn o. Mo kí alábàáṣiṣẹ́pọ̀ yín yẹn o. Wọ́n máa fẹ́ fi ohùn jọ, wọ́n fẹ́ fi ohùn jọ ayé bọ̀bọ̀ bẹ̀ tí wọ́n ní speak loud àbí tí wọ́n ní speak àbí ti ayé bọ̀bọ̀.
Yes ma. Ok.
Okay.
Ẹ mọ̀ pé ayé bọ̀bọ̀ máa ń kígbe fatafata bẹ́ẹ̀ àwọn.
Bọ́dọ̀ dẹ̀ ṣe dá wa, ó yàtọ̀ síra wa.
Àbí bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Aláàjì, nǹkan tí mo kàn tẹ́ fẹ́ dá sí lọ̀rọ̀ yẹn, ẹ ti dá ẹjọ́ tó wà ń bẹ̀ fúnra yín. Tó bá jẹ́ pé kì í ṣe Mohbad ló ní ilé yẹn láti yọ ọjọ́ yìí, ṣé wọ́n ti níta onílé òní ti nígbà, láńlọ́ọ̀dù ti nígbà? Gbogbo wa la gbọ́ iye tó ra ilé yẹn. Ṣe rí ìgbà tán wá kẹ́rù ilé yẹn, ìgbà tí Wùmí fẹ́ gbélé yẹn tà ní.
Tó fi wá tán fi kó gbogbo ilé owó ẹrù ilé yẹn kúrò ńbẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa mà.
Ìgbà yẹn bẹ̀ tí apariwo síta ń gbà yẹn ẹnu pọ̀. Ìgbà yẹn ìgbà ní gbogbo àwa èèyàn tó kẹ́nu bò òun ò jẹ́ kán ti ta lé yẹn bẹ̀ tí wọ́n ti bá kẹ́rù bẹ̀ kúrò, wọn lè dá padà síbẹ̀ mọ́.
Ok.
Bó ṣe rí nìyẹn. Lágbára Ọlọ́run, mo gbé kúdò fún Yomi Fábíyì. Ọkùnrin takuntakun ni, ó ṣe gan ni. Ọlọ́run á jẹ́ kó rí ṣe tán pátápátá. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ tó ń bu, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yomi Fábíyì pé kò wo bẹ̀, pé kò wo bọ́n ṣe ń bu lọ́tún, bọ́n ṣe ń bu lòsì. Ó ṣà ń bá àníyàn ẹ̀, ó ń bá lọ pé kán lè rí justice lórí ọ̀rọ̀ ikú Mohbad. Agbékúdò fún ó kó ọmọ ń ṣe. Àwa náà gbogbo àwa ẹbí QH Radio náà, a kó ọmọ ń ṣe. A kó ọmọ ń ṣe látọdún kan ó lé, ó fẹ́ pé ọdún kan àbọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe wà, ẹbí mo sọ fún yín pé wọ́n ti torí ọ̀rọ̀ program Mohbad fún mi ní query ọ̀sẹ̀ kan níbi iṣẹ́. Síbẹ̀ mi dẹ̀ ibi iṣẹ́ òní mo wà tí mo tún ti láì lóyún olórí burúkú ní ti àwọn obìnrin tó kọ àwọn olórí burúkú. A dẹ̀ máa rí ìdájọ́ òdodo lórí ẹ̀ lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Aláàjì, ẹ̀yin náà ẹ kó ọmọ ṣe o, ẹ ṣé.
Yes ma. Yes ma.
Àmọye prógráàmù tẹ fi sílẹ̀, tẹ fi ń bọ̀rọ̀, tẹ fi tó jẹ́ pé ẹ wá gbé ọ̀rọ̀ Mohbad tó jẹ́ pé òun ló wá mọ mú láyà yín.
Bẹ́ẹ̀ni.
Abiyamọ gidi ni yín, gbogbo ọmọ yín lẹ́dẹ̀ máa jèrè ẹ̀ lágbára
Àmín.
Àmín láṣẹ Elédùmarè.
Ọlọ́run. Ìyá yín á jèrè yín, ẹ̀yin náà ẹ tún jèrè ọmọ tìyín
Àmín.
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 lágbára Ọlọ́run.
Àmín.
Wàá àní fojú sọkún ọmọ ọmọ wa kò bá wa kó sínú àwọn ìjọba ìlú aríre má ṣe kán tó bọ̀ bá wa fọwọ́ sí, kọ́lọ́n bá wa wọnú wọn lọ, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bó ṣe rí lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín o.
Ẹ ṣe mà, Mọ́remí Àjàsorò.
Ẹ ṣé o.
Ìyá jẹ́ ń wí tèmi.
Ìyá jẹ́ ń wí tèmi.
Bẹ́ẹ̀ ni.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé.
Mo fẹ́ kí a fojú wo ọ̀rọ̀ ní Èkìtì sọ́lẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ní kẹ́ ẹ wo ọ̀rọ̀ wọn, ṣé ó láfikún àbò láyọ̀kú?
Kò láfikún o.
Ok.
Ọ̀rọ̀ wọn ó kún dáadáa. Ó sì mú ọgbọ́n lọ́wọ́.
Ó kún dáadáa, ó sì mọ̀gbọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ àtẹ̀wájú. Hello.
Ẹ lọ́làjì, a ti jí àsùnmọ́ o.
Ah, ẹ̀yin ẹ ti ní mọ́kà, ṣé kí n wo skọ́ọ̀sì?
Jí máa sùn.
A ti jí, wọn ò lè gbà fún wa lọ́wọ́. A ti gbà nǹkan wa padà.
Ṣé kí n wò mà, ṣé báyìí wo skọ́ọ̀sì?
Ẹ wò ó, ẹ wò ó,
Ah,
ẹ wò ó.
Yèyé ọ̀kan láyà, ọkàn wọn ti balẹ̀ pé lónìí àwa la wà ń bẹ̀.
àwọn náà wìn.
Wọ́n ní wò ó. Ah, UK ga.
Ẹ sọ báyìí.
UK ló wà lókè téńté báyìí o.
Àbá yúrí yúrí di mí. Ẹ má bàa dùn, ẹ má bàa dùn.
Ẹ mọ́kì alẹ́ sí kó tó tó dọ̀la, anything lè happen.
So
Àdúpẹ́ UK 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 ti gbà UK ti gbà lónìí.
ẹ ṣe o, God bless you. Ẹ káàbọ̀ sí abala kejì.
Ẹ káàbọ̀ mà.
A ti jí, a ti jí. Jí má sùn. Wọ́n gbọ́ngbà tí mo sọ lánàá pé kán jí kán má sùn. Ẹ ṣé Alhaji, God bless you.
Yes ma.
Irú ayọ̀ ló máa dún nínú ilé yín lágbára Olúwa àti gbogbo àwọn tẹjọ́ ń ṣiṣẹ́ lágbára Olúwa dẹ̀ kí àlejò wa náà lágbára Olúwa, àlejò á di permanent lágbára Olúwa.
Àmín. Àmín. Àwa
Àmín.
Ẹ ṣé, God bless you.
àmín o, àmín o, àwa náà ń kí yín mà o.
Mo kí ìyá Àjẹsà, ẹ ṣé, ìyá Èkìtì.
Ìyá Èkìtì.
Wọ́n mi wọ́n àti mo máa ń gbọ̀n ní ìyá Àjẹsà.
Ìyá jẹ́ ń wí tèmi.
Ìyá jẹ́ ń wí tèmi.
Yẹ wíṣẹ ẹ bá ẹ fún mi náà, ẹ jẹ́ sọ fún ọkọ bá mi fún owó orúkọ yẹn ránṣẹ́ o, mo fún ọ ní jẹ́ wí tèmi.
Ah, ó ti tán.
Mi ò dẹ̀ fẹ́ náírà o, mi ò dẹ̀ fẹ́ dọ́là, pounds ni mo fẹ́, pound is more stronger.
Ah, ah, ó parí.
Ẹ ṣé Alhaji, God bless you. Ẹ lákọ̀ọ́kọ́, ṣe wọ́n pé nígbà tá a sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ ní the first program, ẹ sọ nípa ti Oríyọmí Yí pé àwọn náà fẹ́ lọ or something something. Ẹjọ́ tó lọ lọ́hùn tó bá fẹ́ ṣe anything so ever, kọ́kọ́ pray nípa ẹ̀ kí Ọlọ́run kó darí wọn. Torí mo rántí pé ìgbà tí wọ́n lọ sí court, tẹ bá mọ iye èèyàn tó wá sí Àgídìgbò, nfa ẹ̀rù tẹ wá tún bà mí ni pé àwọn èèyàn yìí ṣá tí wọ́n tún fẹ́ kó bá orí Yomi ni. Mi ìṣeré aláàjì, èèyàn tó wà ní Àgídìgbò, they are more than 5,000. Ẹ̀rù bà mí tó ránṣẹ́ mi ní fídíò, mo rán yàn lọ, mo ní kẹ́niyẹn kókò kó ṣe ẹ̀ pẹ̀lú mi. Èrò tó nìkan wà ní Àgídìgbò, ìṣẹ̀lẹ̀ ẹ̀rù tí wàá bà mí kú wọ̀ lọ́, má yẹ kí nǹkan kan tún ṣẹlẹ̀, má yẹ kí nǹkan kan tún ṣẹlẹ̀, má jẹ́ kó tún anything so ever kan fọgbọ́n ṣe, ọmọdọ̀ náà fọgbọ́n ṣe ni kàn jọ tó lọ lọ́hùn, torí lè ta ti ń jẹ ìyá àti ìjẹ tán. Then nípa ti àdúrà, mo gbọ́ táwọn èèyàn sọ wípé kí bàbá àdúrà kan pe àdúrà. Ṣé gbọ́ bàbá yìí ti sọ nígbà tí wọ́n wá sí orí program wa, wọ́n ní ọdún kan kọjá làwọn ti rí àdúrà, wọ́n dẹ̀ try, wọ́n ń gbé àdúrà pamọ́ fún bàbá ni. Ok, ìgbà tí bàbá ò bá ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, ẹjọ́ báwo ló ṣe fẹ́ reach ló ṣe fẹ́ reach sí àdúrà? Then wọ́n mọ nǹkan tó ń ṣe tó fi ń gbé ọmọ yẹn pamọ́ bọ̀, kò sí bó ṣe lè gbé pamọ́ tó, òtítọ́ ló máa lékè irọ́. So bàbá náà máa try. Bàbá ẹ ta ló máa bímọ tí ò ní fẹ́ bọ́mọ ẹ̀ sọ̀rọ̀? Ṣèbí àdúrà gan ló yẹ kó sá lọ bá bàbá ẹ̀ bọ́, wọ́n mọ nǹkan tó ń ṣe tó ti ti ọmọ orí ọmọ yẹn bá bẹ́. So bàbá náà dẹ̀ ti gbọ́n sí nǹkan kí nǹkan tó bá lè ṣe kàn ṣe. Gbogbo àwọn ọ̀rẹ́ tó súnmọ́ àdúrà, wọ́n ti fa gbogbo wọn kúrò. So ẹjọ́ ń bo ni bàbá fẹ́ wà àdúrà sí? Ìyá ti kí orí ọmọ bàbá ẹ̀yin náà wo bí ìyá yẹn ṣe ń ṣe lánàá náà, àbíjọ́ wo nìyẹn? Ká tó sọ̀rọ̀, òun ló ń bá àdúrà sọ̀rọ̀ ní court, òun ló ń bá àdúrà sọ̀rọ̀. Pẹ́pẹ́yẹ bímọ, ó ràgà bọ́mọ ẹ̀ bọ̀. Ìgbà tó yẹ kó ràgà bá àwọn ọmọ yẹn, kó ràgà bá àwọn ọmọ yẹn. Ìgbà tó yẹ kó ràgà bo ìmọ́lẹ̀, kó ràgà bo.
Ó ga ọ.
So èmi ò mọ bí wọ́n ṣe wá fẹ́ ṣe láti fi rí àdúrà o, because wọ́n ti to orí àdúrà bàbẹ́, nọ́mbà gan bàbá ò ní lọ́wọ́. So ìyẹn lọ. Eléyìí tẹ́ wá gbé wá fún wa, ẹ a dúpẹ́ lọ́wọ́ Yọ̀mí, bọ̀ ìbẹ̀rù ò kì í ṣe oníṣẹ́ bí kò sẹ́ni tó bá parí ẹ̀ ṣe understand. Bó dẹ̀ ṣe ń ṣe yẹn, kó fi òtítọ́ àti inú kan ṣe. Ṣé wọn kí mo sọ fún yín lásán, mo ní àwọn èèyàn ń ṣe program, wọ́n ń ṣe fracas láti fi make owó ni lórí ìmọ́lẹ̀. Some of them, wọ́n ti kọ́lé, some of them, wọ́n ti ra mọ́tò jọ̀ǹjọ̀, inú ẹ̀ wọ́n ti fi rán ya ọmọ lọ sí ilé ọkọ tó ọ̀dẹ̀ mọ̀ ipò owó ẹ̀jẹ̀ ni gbogbo wọn ń gbà. Ìgbà tí repercussion ẹ̀ bá máa dé, wàláì sàláì, babaláwo kò ní lè yan ọba bá ṣe pé kó ṣe láàbọ̀ kó wá kú sí ọ̀rọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fà kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó
Èéfín àgbàdo àkókò sọ́nà bí èéfín.
Ètò alálùbáríkà tí oníkejì. Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ìyá òkè sọ̀rọ̀ nípa Alájà Bùnmi ni gbogbo ará Amẹ́ríkà lọ UK, wọ́n lọ mọ́ṣáláṣí ni o, wọ́n lọ padà bọ́ àṣùrùbọ̀.
Àdúrà ó gbà ọ́.
Tó ọ̀rọ̀ tí àgbéyẹ̀wò gbà yára lé ọ̀rọ̀ rẹ o, wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn báyìí, ojú sùnùkùn la fi wò.
Sùnùkùn la fi ń wò.
Ìyá Èkìtì ti sọ̀rọ̀, Yèyé Ọ̀kẹ́ ti sọ̀rọ̀. Ẹ jájọ fojú wo ilé ẹjọ́ tó sọ pé kí wọ́n padà sílé Mohbad láti lọ ṣe àwọn ìwádìí. Dídé tí wọ́n délé Mohbad tó jẹ́ pé Ilé yẹn ṣì wà ní empty, ní tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń sọ wípé ó túmọ̀ sí pé Mohbad ló ní ilé. Wọ́n nítorí tí ò bá sòun ló ní ilé ni, landlord wo ni yóò fi ilé tiẹ̀ sílẹ̀ láti bí ọdún kan àtààbọ̀? Òun ní nǹkan tí à ń sọ fún gbogbo ẹ̀yin ará lé pé ẹ dákun, téèyàn bá ṣe dáadáa ńgbà míì, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé òun ṣe dáadáa. Kí ni nǹkan tá a lè sọ nípa àwọn ìjọba wa tó jẹ́ pé wọ́n fi oore ọ̀fẹ́ sílẹ̀ ipe kan padà lọ sí ilé ẹjọ́ yẹn, tó dẹ̀ wá jẹ́ pé láti ilé ẹjọ́ wọ́n ní ká lọ ṣèwádìí ilé Mohbad? Ẹ jẹ́ gbọ́ polówó iléeṣẹ́ Kibla táyì, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì,
ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó.
Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ní tiwọn. Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò, ìyẹn sì wà ń bẹ̀ látàrí pé ìwàkuwà náà la máa ń wà. Nǹkan tó bá sọnù, tí nǹkan bá sọnù, ìwàkuwà. Ẹ ló máa kí nìyẹn, fóònù yẹn drop tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ń gbọ́ yín báyìí mà, kí ẹ lè round up ọ̀rọ̀ yín.
Ẹ rédíò, ah ok, mi ní pẹ́ ẹ ṣe sọ bí mo ṣe ń sọ lọ. Mi mọ ibi tí mo sọ dé, mi mọ ibi tí ẹ gbọ́ dé, torí kíní yẹn kọ̀ọ̀kan ti ni. So nǹkan tí mo kàn ń sọ ni pé kọ́ máa bàbá ìmọ́lẹ̀ ifọ̀ wọn ti try láti get ìmọ́lẹ̀, but láti get So èmi ò wá mọ̀ bọ́n ṣe máa get ẹ̀, because last time nígbà tẹ́ pè wọ́n wá sórí program wa, wọ́n sọ ipe over a year ago làwọn ti gbúrò ọmọ yẹn gbẹ̀yìn.
àdúrà. Bẹ́ẹ̀.
Kò sí nọ́mbà, kò rí cable, màmá ẹ̀ ti tì í bá bẹ́. So èmi ò mọ̀ bọ́n ṣe fẹ́ rí. So nínú ilé ìtẹ́ wá gbé wá, ṣé mo pa ti sọ lórí program yìí náà nípa ti ilé yẹn, wípé kò dẹ̀ sí no way tó máa jẹ́ pé ìmọ́lẹ̀ kan ló ní ilé yẹn. Tí ò bá ṣe pé òun ló ní ilé yẹn, ṣó yẹ yín, wọ́n á ti kó kúrò níbẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ. Onílé àti tí rent wọn bá ti tó bá ti expire, wọ́n á ti jáde. Búkì náà dẹ̀ tún sọ ní orí program ẹ̀, ṣe mọ̀. And then later náà la tún wá ń gbọ́ wípé òun ló ní ilé yẹn. So by all means, gbogbo nǹkan tó ń tà láti bò ó máa tú.
Àṣírí máa tú because ẹ lè jogún olóògùn, ẹ jẹ ọmọ yẹn máyé nígbà tó wà láyé, tí wọ́n kú tán, ẹ ti fẹ́ jẹ gbogbo nǹkan ẹ̀. Torí ẹ̀ wọ́n ṣe alájì, àwọn ará bíi wọ́n sì pa àwọn gbọ́n níbọ̀, wọn ò gbọ́tọ̀ lọ́run. Tí wọ́n ṣe kó ṣe ní gbogbo nǹkan tó wà nínú ilé yẹn tán lè fi ṣe, tán lè lọ síbẹ̀ láti ṣe gbogbo test, gbogbo ẹ̀ náà ti kó kúrò. Ìgbà tó dẹ̀ kó kúrò náà, ṣe wò kó dìjà láàrin wọn àti ìyá àmọ́lẹ̀ tí yẹn fi bọ́ síta ńgbà yẹn. Ó dìjà láàrin wọn àti bọ́sẹ̀ tó tí yẹn bọ́ síta tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nígbà yẹn. So gbogbo ṣẹ́rí, gbogbo nǹkan tó ń jí yẹn, gbogbo ẹ̀ ló máa pọ̀ because kò ń ṣoògùn wọn. Ọmọ yẹn dẹ̀ sọ́fà fún ni, kò ń ṣoògùn wọn. So títọ́ dẹ̀ ló máa lékè. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní kán lọ bẹ̀rẹ̀, kọ́ lọ́n dẹ̀ wá jẹ́ kán ṣe, because ọ̀rọ̀ Nàìjíríà yẹn, mi ò gbẹ́kẹ̀lé ṣé yẹ yín, because àwọn àṣírí ilé ẹjọ́ kọ́ ló ní kí Wùmí lọ ṣe test, ṣó dá wọn lóhùn? Ẹ ṣùgbọ́n lọ lẹ notice mọ́ ilé yẹn nígbà tí tó ń wá Wùmí, ṣó dá wọn lóhùn? Kò dá wọn lóhùn. So mo gbàdúrà pé this time around, ilé ẹjọ́ á fẹsẹ̀ múlẹ̀ fún nǹkan tó ní kán lọ ṣe, wọ́n á dẹ̀ ṣe. Yomi náà dẹ̀ ṣàṣeyọrí. Tó bá gbé dání lótìtọ́ àti lódodo, wá ṣàṣeyọrí. Bọ̀ kó má fi pé bóyá òun máa ṣiṣẹ́ láàbọ̀, òun máa sílẹ̀, torí ìwé mímọ́ sọ pé ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ bí kò sẹ́ni tó bá parí ẹ̀, tó bá ṣe láṣẹ pé. So a lè gbàdúrà pé á ṣe láṣeyọrí, kò ní dàbí àwọn yòókù náà tó jẹ́ pé owó náà wá sí make. So Ọlọ́run á jẹ́ ká rí justice lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo wa, ayọ̀ ló máa jẹ́, ló máa já sí. Bàbá àmọ́lẹ̀ náà, Ọlọ́run á dẹ̀ bá wa fọwọ́ kàn wọ́n, wọn ò ní kú sọ́nà bí èéfín lágbára Olúwa.
Àmín o.
Ọlọ́run á jà fún wọn. Gbogbo àwọn sáàni náà, a dẹ̀ fi wọn lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run á kún wọn lọ́wọ́. Àwọn kọ́ ló máa ṣe, Ọlọ́run ló máa bá wọn ṣe. Ó máa help wọn láti ṣe lágbára Olúwa. Mo kí gbogbo lé o. Ẹ ṣe, Aláàjì tẹ pẹ̀lú padà. God bless you.
Ẹ ṣé mà. Yes ma.
Ó dàárọ̀, ó ráyọ̀ lásìkò.
Ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóyè onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ó fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri ìtàwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóyè onílàákàyè o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Quadri.
Ìyálòde wa, ìyálòde wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí àlejò tó ṣẹ̀ṣẹ̀ dé o.
Yes ma.
Akínyìn ma, yes ma. Ẹ káàbọ̀ ma.
Àdẹ gbogbo àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà, a kí wọn. Àdẹ àwọn family wa ọmọ náà abroad, a kí wọn.
Yes.
Wọ́n ń gbọ́ ma. Ẹ káàbọ̀.
Ẹ ṣe gan ni oníṣẹ́ yá lérè o lórúkọ Jésù.
Àmín o.
Àmín ma.
Ọmọ tí yín gan, ọmọ gbogbo everybody kò ní korú àgbákò tí Mohbad kò yí òkú ọ̀ ní
Àmín o.
Àmín.
kó àdẹ ní firú ẹ̀san fúnra wa lórúkọ Jésù.
Àmín. Àmín o. Àmín o.
Ṣé rí nǹkan tẹ̀mí máa sọ ni pé nípa ilé Mohbad, kò sẹ́ni tó lè ra ilé Mohbad, because ẹni tó bá rà ó mọ̀ kókó àparò lòún gbé, òun gbé àpọn ni. Bàbá, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Ṣé rí ilé Mohbad tó ń gbé yẹn, tí ilé ẹ̀ yẹn, ibẹ̀ ni Mohbad ṣì wà tó ń gbé o. Ẹni tó bá ṣí lójú ẹ̀mí ló máa mọ̀ pé Mohbad ń gbé nu ilé ń bẹ̀, kò lọ síbi kankan, kò lọ sí anywhere. So ẹni tó bá fẹ́ ra ilé yẹn, màá wá wò bóyá ó fẹ́ rà. Kò sẹ́ni tó máa rà á, because number one, onítọ̀hún yà wò pé tóun bá rà, àwọn Nàìjíríà ò ní jẹ́ kóun gbádùn. Bó tilẹ̀ wù kán ta ilé yẹn kó cheap tó, kò sẹ́ni tó máa rà. Ẹni tó bá dẹ̀ rà náà kò ní lè gbénu ilé yẹn, torí ẹni tó ní ilé wà ló sì ń gbénu ilé ẹ̀. Ó dìgbà tí wọ́n bá ṣe ìdájọ́ ọmọkùnrin yìí, tó bá rí pé òun gba ìdájọ́, tó wọ́n bá sin, tó bá sùn ló ṣẹ̀ṣẹ̀ máa lọ, kì í ṣe é sìn. Ẹni tó bá ṣí lójú ẹ̀mí ló máa mọ̀ pé Mohbad inú ilé ẹ̀ ló ń gbé, kò lọ síbi kankan. Àwọn náà mọ wàhálà ilé ayé tí wọ́n kó dání, gbogbo àwọn èèyàn olè gbogbo tán kó wàhálà ilé ayé dání, àwọn ni wọ́n mọ̀. Àbúrò ẹ̀ tí ò fẹ́ sọ̀rọ̀, ó sì máa sọ̀rọ̀ tó bá yá. Èmi sọ fún yín pé ìjẹ iṣẹ́ ìkíní Mohbad yìí, sùúrù ló gbà wípé àní rí ìdájọ́ òdodo àmàrí torí pé kí ni, even àti gba SAN, wọ́n ti gbà. Ṣe rí SAN yẹn gan, Ọlọ́run ló máa kún lọ́wọ́ tó máa fi ṣiṣẹ́. Kì í ṣe mímọ̀ ṣe SAN ló máa fi ṣiṣẹ́, mímọ̀ ṣe Ọlọ́run ló máa fi ṣiṣẹ́. Ẹjọ́ Mohbad, Ọlọ́run ló máa dá. Mo lọ sórí AI níjẹta níjẹrin, mo ní sọmọ mo mọ ọmọ ẹni tó ń jẹ́ Mohbad, olóòtú ẹ̀fọ́, ó ní ìlérí Olúwa, ìlérí Olúwa ló tiẹ̀ lórúkọ ẹ̀, mi ìmọ̀ fúlẹ̀ orúkọ ẹ̀. Mo kàn Mohbad, ó ní yẹ̀sì lórí Olúwa kínní kan alọ́ba. Ó wà lórí AI, ọ̀rọ̀ Mohbad wà lórí AI.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Tẹ bá tẹ orúkọ ẹ, tẹ bá pe mo, tẹ bá lọ sórí AI, tẹ bá sọ pé Mohbad, á fún yín ní download gbogbo story Mohbad pátápátá. So eléyìí tó tún wá ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State yìí, tẹ́ pé àwọn tó lórúkọ ń lù pẹ̀lú ẹjọ́ wọn, wọ́n sì tì wọ́n mọ́lé. Àwọn èèyàn dẹ̀ fi ń sọ̀rọ̀ pé, ah, kí ló dé títí Mohbad rí báyìí? Ó jẹ́ kí ojú gba governor, kí náà ti ń pè máa yẹn, governor wọn lẹ́kọ̀ọ́, yẹ kí ojú gbà á tì tí governor Ọ̀yọ́ State sọ pé ibi ìbàyọ̀yọ́ náà yẹ Sanwó-Olú yẹ kọjú.
Ìyẹn Sanwó-Olú.
Ó ní ibi ìbàyọ̀yọ́ náà ń pè Ọ̀yọ́ State níbí, Ìbàdàn níbí, Ọ̀yọ́ State níbí, ibi ìbàyọ̀ kì í ṣe kò kì í ṣe Kaduna, kò í ṣe other place. Òfin tó wà níbí lòun tẹ̀lé. Ó jẹ́ wá òkè bó ṣe tẹ̀lé. Nǹkan tó yẹ kán ṣe fún àwọn people yẹn nìyẹn, lẹ́yìn pé kán kó o sínú ilé, kán máa ṣe investigation lé lórí. Mo sọ fún ìlú ta wà yìí náà, wọ́n lè ṣe investigation ọdún 5 lórí ọ̀rọ̀ mẹ́wàá pé àwọn ọ̀dọ́ tó ní ọ̀rọ̀ gangan, wọn ò ní fi wọ́n lẹ̀, wọ́n máa wà nínú ilé títí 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 tó máa fi ṣe investigation, tó máa fi rí ìdí ọ̀rọ̀ yẹn, kán tó jail wọn, èyí tó máa jail, èyí tó máa nǹkan tí nǹkan tó máa ṣe fún wọn. Kì í ṣe ẹsẹ̀kẹsẹ̀ náà máa ṣe fún wọn. But mo fẹ́ fi dá yín lójú pé àní rí ìdájọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jẹ́ àtúntò ẹ̀sọ́ mi, ẹ jẹ́ àgbésẹ̀gbẹ́ kan. Tí Mohbad bá gba ìdájọ́ ẹ̀ tí wọ́n sin ni Mohbad ṣẹ̀ṣẹ̀ máa lọ sùn. Mohbad gan ò kúrò lébi tó ń gbé, kò kúrò nínú ilé ẹ̀. Ta ló fẹ́ ra ilé ẹ̀? Ẹni tó bá gbọ́ òkú àparò ni ó gbà pọn ni, apọn fún ilé, apọn fún lóko, apọn fún gbogbo ẹ̀. Wọn ò lè rí ta, wọn ò lè rí ilé yẹn ta. Tó bá ṣe tán, tó bá ṣe tán, tó bá ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe fún tán, tó bá lọ ló ṣe ni bóyá bàbá ẹ̀ máa gba ilé ọ̀ ẹnìkan máa ta ilé, àbí kì í ṣe àwọn náà máa ta ilé yẹn. Àwọn tó ń rò pé àwọn náà máa ta ilé, àwọn gan kọ́ náà máa tiẹ̀ ti ta ilé. Wọn ò ní rí ilé yẹn ta, ìwọ̀n náà máa kú sí. So bàbá, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sí Ọlọ́run, ká wá fi ìgbàgbọ́ wa ká fi dì mọ́ Ọlọ́run, torí Ọlọ́run rí wa, ó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó rí àwọn tó ń fi jẹ, àwọn tó ń jẹ, àwọn tó ń pọ́n mu, àwọn tí wọn ò tiẹ̀ mọ̀ kankan táwọn náà ń ṣe nǹkan tó wù wọ́n, oníkálukú ń ṣe nǹkan tó wù wọ́n, oníkálukú ń sọ nǹkan tó wù wọ́n. Bàbá Mohbad nìkan ni ẹ mọ̀ wípé ó ń wá justice fọmọ ẹ̀. Bó dẹ̀ ṣe ń wá justice fọmọ ẹ̀, òun nìkan kọ́, àwọn èèyàn kún, àwọn ogun ọ̀run tún kún lọ́wọ́. So ẹ jẹ́ á dúró síwájú tán, ẹ jẹ́ á dúró bí Ọlọ́run ṣe sọ pé ó máa rí ìdájọ́ òjò, ó dẹ̀ máa rí. Mohbad máa rí. Ó lóun ò ní gbà, ó lóun máa rí, ó máa rí, kò síbi tí wọ́n ń lọ. Ẹ gbà bẹ́ẹ̀, jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lòmí.
Ẹ ṣé gan-an ni mà. Ẹ ṣeun. Ọ̀rọ̀ ní ìyálòde sọ yìí, kí ni ó ní nǹkan tẹ́ fàyọ ń bẹ àbí?
Ọ̀rọ̀ tí a ti sọ síwájú náà ni ọ̀rọ̀ tí wọ́n sọ. Kò sẹ́ni tí ó lè gbalé Mohbad, kò sẹ́ni tó lè gbalé Mohbad, kò sẹ́ni tó lè tà, torí pé bí wọ́n ṣe sọ pé ó ṣì wà ń bẹ́ẹ̀ ni ó ṣì wà ń bẹ́ẹ̀. Ẹni tí nígbà tí ìdájọ́ òdodo bá dé, ẹni tó ní ẹ̀tọ́ ẹ̀ náà ni bàbá ẹ̀, òun náà ló lè ta ilé yẹn àbí ó fẹ́ máa lò. So bọ̀ ìyẹn kọ́ ni ọ̀rọ̀ tó tẹ̀ kọ́kọ́ tó ìyẹn kọ́ ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ bí pé ká tẹ̀ kọ́kọ́ rí ìdájọ́ òdodo.
Ẹ̀rí tí wọ́n sọ pé ìyálòde sọ̀rọ̀ kan, wọ́n ní Mohbad sì ń gbénu lé ẹ ló mà.
Àbẹ́ẹ̀rẹ̀.
À ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín mà.
Aláàjì, ẹ káalẹ́, ẹ káalẹ́ o. Mo kí àwọn àlejò wa ń bẹ̀ yẹn o, ẹ káalẹ́, ẹ kú ètò. Mo kí ayé bọ̀bọ̀.
Yes, ma.
Ẹ káalẹ́ mà.
Ayé máa ìtẹ̀ ayé kàní.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí DJ Babjé Kò sí àdùfẹ́ náà máa bá ń kí wọn o. Aláàjì, ẹ kú ètò.
À ń gbọ́, ẹ ṣé mà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, ẹ kú wájú. Mo ní kémi náà fi kún ogun táwọn èèyàn ti ń sọ ni. Ṣe rí ilé yẹn, Mohbad ló ní, because níjọ́ kìíní àná wọ́n sọ, wọ́n ní wọ́n lọ wádìí, wọ́n dẹ̀ confirm pé Mohbad wà lára àwọn landlord nínú landlord association, orúkọ ẹ̀ wà lára wọn. Tó báwo ló ṣe wá jẹ́ pé òun kọ́ ló ní ilé? Àwọn tó fẹ́ gbalé, tó fẹ́ talé, àwọn náà ń ṣe gbóná, náà ń sọ̀sọ̀kúsọ yìí pé òun kọ́ ló ní ilé. Ìyẹn bẹ ẹ ló ṣe.
À ń gbọ́ yín, à ń farabalẹ̀ gbọ́ yín ni mà.
Ahẹ́. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ìkejì tẹ́ sọ, Ṣẹ́rí ìtẹ́ sọ síwájú, ṣẹ́rí ìyá Mohbad tẹ̀sẹ̀ wọ́n pé ìyá Mohbad ti sọ pé Abáyàdé bí bọ̀dá mi Àbújá ṣe sọ. Abáyàdé ló ń tapara, ló ń tapara bí ẹni tó ní tantrum níbi tó ti tí Yomi Fábíyì ti ń dábí òun àti ego to King White, àbí kí ló lóun pera wọn. Àdúrà ó yìí máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀, ó yìí máa sọ̀rọ̀, ó yìí ń rìn bọ̀ díẹ̀díẹ̀ ni. Nígbà tí Mohbad ò bá fi gbogbo wọn lọ́rùn sílẹ̀, gbogbo àwọn tó mọ̀ ń pẹ̀ pátá fún ara wọn náà máa kà. Wùmí gan sì máa kà fúnra ẹ̀. Ohun tó ṣe fún Mohbad tó fi pa, ó máa kà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn, ọmọ lásán kọ́ ni. Wọ́n ti sọ èèyàn tó jẹ́ kán tó bí wọn ò dẹ̀ ṣàkíyèsí ẹ̀. Ìyá ò káràmásìkí ẹ̀, ó pìrìfà àdúrà jòun lọ. Ká máa bá bọ̀, sùúrù tó lọ́jọ́ ni. Wọ́n ní ẹ̀yìn onísùúrù lọ́lọ́run wà. Iná láì wà ọmọ iná láì wà mọ́ aṣọ́bìnrin, ẹ̀yìn olódodo ni Ọlọ́run wà. Ó yìí máa jẹ́wọ́. Gbogbo àwọn tó mọ̀ ń bọ̀ pátá pátá lọ́yìn máa jẹ́wọ́ kẹ́ni. Àwọn kílẹ̀ tún sọ lórí ọ̀rọ̀ ti Yomi Fábíyì, ètò tó gbé tó ṣe tán, ẹsẹ̀ pé wọ́n ní ọlọ́pàá pípọ́n ti ní àwọn ti ilé ẹjọ́ ti Wọ́n lọ tún ilé yẹn wò.
Ilé ẹjọ́.
Kán lọ tún lé wò.
Evidence náà ṣe máa wọ́n yìí máa rí àwọn nǹkan kan mọ́ tí wọ́n bá rí ìṣiṣẹ́ wọn dáadáa, àwọn forensic analyst kan bá jẹ́ kán wà ń bẹ̀, wọ́n yìí máa rí nǹkan kan mọ́. Wọn bá àdìyàn fọ́bẹ ó wọ́n kìlì nǹkan kan sì máa wà ń bẹ̀ tán máa rí, wọ́n yìí máa rí sample mú ń bẹ̀. Wọ́n bá ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe o, bó ṣe yẹ kán ṣe o, because wọ́n mọ ohun tó ń ṣe tó fi ń lo delay tactics, but àìsùn Mohbad náà ló ń jẹ́ kó máa jíà gbogbo everybody kan intensify effort láti jẹ́ ká rí òdodo ọ̀rọ̀ nínú ohun tó ń ṣẹlẹ̀ yìí. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ, mi ì túmọ̀ nǹkan tẹ́ tún sọ lórí ẹ̀ pé nǹkan mẹ́ta lè raise.
Ẹ ti sọ kókó. Ẹ ti sọ kókó, ẹ ti sọ tó jẹ́ kókó mẹ́rin.
Aha, aha, aha.
Ẹ ti sọ kókó. Ẹ ṣé gan ni mà, alájà ní mà ṣàwọn.
All right, sir.
Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé, sir. All right, kẹ́ take
Yes ma.
Ètò alálùbáríkà àti oníkejì o.
care. Ẹ máa bá a dé tó lọ. Yes, sir.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Tá a bá ní ká wo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ rí i pé àwọn èèyàn inú wọn ò dùn sí ìgbésẹ̀ tí ẹ̀ tó pa Mohbad gbé.
Rárá rárá.
Ǹjẹ́ a lè sọ pé bóyá ẹ̀san ṣì ń bọ̀ fáwọn tó jẹ́ àwọn àṣebí?
Ẹ̀san ń bọ̀. Ẹ̀san ń bọ̀ o, ẹ̀san ò gbé. Ẹ̀san ò gbé.
Torí àwọn míì wọ́n á ní ẹni ó bá ti pa kínní kan kì í kádùn, èpè ló sì máa ń jẹ lójú ẹlòmíì.
Kì í ṣe pé ẹni tó bá ti fi dà pa ni idà náà la fi pa. Ẹni tó bá ti fi dà pa ni idà náà ni wọ́n fi pa.
Ìdá ni.
Ẹ̀san wà. Gbogbo àwọn tó lọ́wọ́ nípa ikú Mohbad, gbogbo wọn ni wọ́n á kẹ̀sán tó jẹ́ nǹkan tó dájú.
Omi pé kò sẹ́ni tó lè rò pé òun á lọ bẹ́ẹ̀.
Kò sí. Kò sí.
A jẹ́ pé ká gba apá abẹ yẹn, ẹ já máa gbàbẹ̀ lọlé torí ọ̀la. Ẹ dágbére fáwọn ará ká lè máa lọ.
Mo kí gbogbo ẹ̀yin aráalé tẹ́ bá wa dá sétò àti ẹ̀yin tí ẹ ráyè wọlé, mo kí yín o. Ọlọ́run máa dúró tẹ̀yin náà o. Orúkọ tèmi ni Tajudeen alias TJ. Ìpàdé tún di ọ̀la.
So ẹ̀yin ará ilé, a jẹ́ pé ká fi ohun gbogbo, àbí ká sọ pé eré gbogbo, ká fi gbogbo ẹ̀ sí ọ̀la nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣé gan ni tí ẹ wà ń bẹ̀ tẹ́ gbọ́ wá. Ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá Wà ní ìpele yìí máa jẹ́ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.